Olúwa, ẹ paná náà. Iná táyé dá sí mi lára, iná tọ̀tà dá sí mi lára, iná táwọn ègún ìdílé dá sí mi lára, iná táwọn ìka ènìyàn dá sí mi lára, ẹ máa bomi pa lórúkọ Jésù. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa. Sọ pé bí wọ́n ti dàwé bo ẹ̀tọ́ mi, bí wọ́n ti da aṣọ bo ẹ̀tọ́ mi, bí wọ́n ti gbé ẹ̀tọ́ mi pamọ́, níbi tí àwọn tó yẹ kán ṣe mí lóore ti gbàgbé mi, ọ̀yá bàbá, ẹ fi ìwé ìrántí ránṣẹ́ kán bẹ̀rẹ̀ sí rántí mi. Àdúrà. Tán bá ti rántí rẹ, wọ́n fún ọ lẹ́tọ̀ọ́ rẹ. Tán bá ti rántí ọmọ rẹ, wọ́n fún ọmọ rẹ lẹ́tọ̀ọ́ rẹ̀. Tán bá ti rántí ọkọ rẹ, ìwé ìrántí ẹ ṣí sílẹ̀ fún mi lénìí. Ẹ fìwé ìrántí fún mi, Olúwa, kí gbogbo àwọn tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́wọ́ kán máa rántí mi. Ntí ni wọ́n dàbọ̀ ẹ̀tọ́ rẹ ó ṣí tí wọ́n bá ti rántí rẹ. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Kí la dàbògo rẹ? Kí la dàbẹ̀tọ́ rẹ? Olúwa jọ̀ọ́ rántí mi. Olúwa jọ̀ọ́ rántí mi. Ẹ̀yin aláàánú, ẹ rántí mi. Ẹ̀yin olóore, ẹ rántí mi. Bàbá, ẹ síwèé rántí kàn mí. Ẹ síwèé rántí kàn mí. Ẹ síwèé rántí kàn mí, Olúwa. Ẹ síwèé rántí kàn mí, Olúwa. Sọ pé kọ́lọ́run ó síwèé rántí kàn ọ́, ìwọ àtọkọ àtaya àtàwọn ọmọ rẹ. Kọ́lọ́run ó síwèé rántí kàn àwọn olóore rẹ, kó síwèé rántí kàn wọn náà kó lè jẹ́ olóore fẹ́lòmíràn. Olúwa, ẹ síwèé rántí kàn mí. Lórúkọ Jésù ní a gbàdúrà. Àdúrà kẹta rèé, ẹ máa fèrè wá mi. Gbogbo ènìyàn tí rèmi ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ máa fèrè wá mi. Àdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn ọmọ rẹ tó ẹ kán ti múre wálé tó ń rè múre wálé, gbàdúrà pé kọ́lọ́run fèrè wá wọn rí. Gbogbo ẹ̀yin tẹ́tọ̀ mi ń bẹ lọ́wọ́ yín, Olúwa ni ẹ máa fèrè wá mi. Ẹ máa gbàdúrà níbikíbi tí ẹ ti ń gbé ètò tàbí tẹ́ ẹ ti wò tàbí tẹ́ ẹ ti ń wò ó. Ẹ máa fèrè wá mi. Ẹ máa fèrè wá mi. Ire ìbùkún, ire àlàáfíà, ire àṣeyọrí, ẹ máa fèrè wá mi. Àwọn ọmọ fẹ́ wọlé school Monday, sọ́bẹ́ kọ́ ló ń fèrè wọ̀. Ẹ gbàdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ máa fèrè wá mi. Gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi ń bẹ lọ́dọ̀ yín.
Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà tí a fi lè wà ní ẹ̀ní wákàtí ìràpadà níbi tí ìran mi ò dé rí. Àdèmọ́pẹ́ tí ń ṣe bẹbẹ́ tó ṣe bẹbẹ́ láàrin wa lénìí. Torí ẹ̀ la ṣe wá. Ọ̀rọ̀ ayé wa ó ń fẹ́ ìdásí ẹ̀yin Ọlọ́run bàbá. Nítorí náà, ẹ dá sí i lórúkọ Jésù. Gbogbo ibikíbi tí a fi ń pamọ́ sí, gbogbo ibikíbi tí a fi ẹ̀tọ́ yín pamọ́ sí, gbogbo ibikíbi tí a fi ògo yín pamọ́ sí, mo pa á láṣẹ, ọyẹ ẹ máa rí gbà lórúkọ Jésù. Láàárọ̀ yìí, ẹ rìn kọjá láàrin wa, ẹ ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún wa lórúkọ Jésù ní a gbàdúrà. Àmín ẹ kéré, sọ pé àmín lẹ́ẹ̀mẹ́ta. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà. Mo gbàdúrà pé Olúwa yóò so ohun tuntun nínú ayé wa láàárọ̀ yìí. Mo ní Olúwa yóò so ohun tuntun nínú ayé rẹ láàárọ̀ yìí. Bí a ti ń wá ní gbogbo ọjọ́ Tuesday, gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa á láṣẹ pé ká máa wá, o gbọ́dọ̀ mọ rí pé òun rí nǹkan kan mú, òun rí nǹkan kan yanjú, ó dẹ̀ rí nǹkan kan gbà. Because wíwá wa síbí láti rí nǹkan gbà ni. Ìkejì, láti rí nǹkan mú. Ìkẹta, láti rí nǹkan ṣe. Aláṣeyọrí òní Olúwa ń pè ní gbogbo ọjọ́ Tuesday ni a ṣe ń pè ní wákàtí ìràpadà. A wá pe àkórí ẹ̀ ní ibi tí ìran mi ò dé rí. Ibì kan wà tí ìran rẹ ò tí ì dé rí tó yẹ kó dé fún rere, fún ayọ̀, fún bùkún, fún gbéga, fún àṣeyọrí. Akàndédé máa gbọ́ pé o ti lọ sí Amẹ́ríkà. Ìran rẹ ò débẹ̀ rí, ìwọ dẹ̀ fẹ́ débẹ̀. Akàndédé gbọ́ pé o ti lọ sí Canada tàbí London tàbí Germany bí Olúwa ti kọ́. Sọ̀rọ̀ pé kò má wà mẹ́, gbogbo akọ́lá travel bí Olúwa ti kọ́. Náà tó bá kọ́ dé ọ̀dọ̀ aláwọ̀ funfun tó bá débẹ̀ rí, fún àpẹẹrẹ ká ní pé Mọ̀dákẹ́kẹ́ ló ti kúrò, tó bá kàn dédé bára ẹ ní ìlú aláwọ̀ funfun, tó bá wẹ̀ báyìí, tó wẹ̀ báyìí, inú rẹ̀ ọmọ dùnú rẹ pé o ti débi tí ìran rẹ ò dé rí. But níbi tí ìran rẹ ò dé rí tó dé yìí kì í ṣe òpin ìrìn àjò ẹ tàbí ohun tó lè kà sí àṣeyọrí tó ga jù. Ó dìgbà tó bá rí nǹkan kan ṣe lọ́nà àrà, tí ìyanu kan bá ṣẹlẹ̀ nínú ayé ẹ lọ́nà ìgbéga, ìgbà yẹn nínú ẹ ó tó dùn pé ah, òótọ́ mo ti débi sí ìran mi ò dé rí. Olúwa bá mi sọ̀rọ̀ pé ọ̀pọ̀ nǹkan ló ti dòkú nínú àwọn ayé àwọn ènìyàn. Tí nǹkan bá dòkú nínú ayé èèyàn, àìdá kó máa rùn tàbí kó gbẹ. Tó bá rí àwọn tí nǹkan kan ti ṣẹlẹ̀ sí rí, wàá rí ọwọ́ wọn, ó máa gbẹ. Ṣùgbọ́n tó bá wo òkè ọwọ́ wọn, ó máa máa rà. Ó túmọ̀ pé ẹ̀yà ara yẹn ti dòkú. N tó dòkú nínú ayé ẹnìkan ni ò jẹ́ káyé ẹnìkan tẹ̀síwájú. Because Ọlọ́run máa ń fẹ́ ká wà láàyè. Ó ló mí ìmí ìyè sí omú ènìyàn. Tá lè nìyẹn gan? Ènìyàn ni a fi erùpẹ̀ ilẹ̀ mọ́, èmi àtiwọ́.
Ẹni tá a fèrùpẹ́ lẹ̀ mọ́, kò sí nǹkan kan tá a lè láyé ẹ, because ó kàn máa wà bíi sìgìdì, bí ère. Olúwa wa ní pé kẹ́ ẹ mọ́ bá wà dàbí ère o, kí mọ́ bá dàbí ère o, ẹ jẹ́ mímí ìyè sí imú ẹ̀. Wọ́n ní ènìyàn di alààyè ọkàn. Gbèyàn di alààyè ọkàn ní ń ronú, ní ń sọ̀rọ̀, ní ń hùwà, ní ń tẹ̀síwájú nínú tí ń ṣe tàbí tó yàn láàyò. But káwá àsùn pé Ọlọ́run mímí ìyè sí inú imú inú ọkàn ènìyàn. Ntẹ́rì ni pé ènìyàn yẹn ò ní jáfáfá, ènìyàn yẹn ò ní dàbí èèyàn, á kàn dàbí wọn. Now, iṣẹ́ rẹ tó bá dòkú, ká jí dìde ni. Táyé èèyàn bá dòkú, bí ẹni pé ònìkan làjẹ̀mbá jànú ayé ni. Tí iṣẹ́ èèyàn bá dòkú, bí ẹni pé èèyàn nìkan lèèyàn jìyà nú ayé ni. Àgọ́ ara tó ti dòkú ńkọ́? Téèyàn bá wọ kómà, àgọ́ ara ẹ̀ ti dòkú, kò mọ nǹkan kan mọ́. Ọ̀tọ̀ mí, mímí tí mí yẹn kò lágbára láti mí jáde fún rẹ̀. Àwọn á fún kinní kan tí ó fi máa mí. Ó ti wọ kómà. Kómà tó wọ̀ yìí, ó túmọ̀ pé ó ti ń dòkú, kò lè dábí fún rẹ̀ mọ́. Bọ́tà wa tá mí, ó jí làárọ̀ yìí, ó wẹ̀ fún rẹ̀, ó lè mọ yìí. Ó jí làárọ̀ yìí, ó rọ́mọ rẹ̀, ó rí ìyàwó rẹ̀, ó lè mọ yìí. Ó jí làárọ̀ yìí, ó rí pé ó dàbí ẹni pé ara ro ẹ́ díẹ̀, ara tó ro ẹ́ díẹ̀ yẹn, ó wá lo paracetamol, ó lè mọ yìí. Ó dìgbà tó bá rí bí àwọn yẹn ti wọ kómà. Àní tó bá rí bí àwọn ti wọ kómà yẹn, wàá ṣàkíyèsí pé kì í sàwọn mọ́, wọ́n ti lọ. Ẹ̀mí kékeré wà nú ẹ̀, àwa gbé ọ́síjì sí símú ẹ̀ pé kó ríbi máa mí. Tàbí ẹni tó yẹ pé tú rẹ̀ nígbà jẹun, kò lè gbẹnu jẹ mọ́, imú ni wọ́n ti ń fún un lóúnjẹ. But àmórí Ọlọ́run olófà tí ọ̀pọ̀ nǹkan fi kú láyé wa. Àmórí Ọlọ́run. Ẹni tó kọ́lé, alẹ́ tó nǹkan kéré pọ̀, á ní mo fẹ́ kọ́ tó tún tóbi jù yẹn lọ. Ẹni tó ra mọ́tò, á ní mọ́tò yìí ó kéré fún mi o, á ní mo tún fẹ́ gẹ̀ẹ́tì mọ́tò jù yẹn lọ. Ẹni tí ò tí kọ́ ọ ń wá kókọ́. Ẹni tó kò ní sinmi. Ẹni tí ò tí rí mọ́tò lò, tí ń lo machine, á ní mo fẹ́ lo mọ́tò. But torí pé a sì wà láàyè la ṣe ń ronú bẹ́ẹ̀. N tó dáa ni ká máa ní progress, ká máa ní gbèga. N tó ń pè ní Christianity ní ìlọsíwájú. Because tí ò bá sí ìlọsíwájú ní Christianity wa, ó túmọ̀ pé àìsí Christian tó wà láàyè. Tí a bá da ìbùkún papọ̀ pẹ̀lú ìgbé ayé Christian wa, a jẹ́ pé Christian wa, nǹkan kan ti kú, bọ́tà lè mọ́ ṣàkíyèsí. Tó wá kú láyé wa yìí, òun la fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí. Láyé àwọn ọmọ tá a tọ́ léèwé tí wọn ò ríṣẹ́, nǹkan kan ti kú ni. Ọmọ títí ń fún yín lóúnjẹ tẹ́lẹ̀, ẹ̀ẹ̀kan náà wọ́n dá dúró, kò fún yín lóúnjẹ mọ́, nǹkan kan ti kú ni. Àwọn ọmọ tí ń bọ́ yín lẹ́wà ń bọ́ ń sìn, nǹkan kan ti kú ni. Iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ tó fi kọ́lé ojúlé kan, gbogbo ẹ̀ wá ọ wá dí. Ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀ tó fi kọ́lé, gbogbo ẹ̀ wá dí. Nǹkan kan ti kú ni. Wọ́n á máa gbọ́ ohun tó dòkú láyé èèyàn, ohun gangan ní alààyè. Nǹkan pè láláàyè ní ìgbà ó wà láyé. Ìgbà mo wà láyé, mo dúró tí mo bá ń sọ̀rọ̀ yìí. Tí n bá sick, mi ní lè bá ń sọ̀rọ̀. Tí sickness yẹn bá ti lè kan àwọn nǹkan kan lára nípa mi, mi ní lè bá ń sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà wà láyé, àmọ́ bá ṣe ń yin lọ́run, àwọn nǹkan kan wá ń kúnú ayé wa. Kí ni ń kú? Ìgbé ayé ẹ̀mí ènìyàn. Èèyàn lè máa rìn kó má mọ̀ bí ti ń lọ. O lè wọ mọ́tò láti Ìwó Road, kó o tó dé Ṣàngó lọ́wọ́ á di lọ́wọ́ á ní à ń bò mọ́ ń lọ gan. O lè ti dé Ìwó Road, owó mọ́tò lè mọ̀ sí lọ́rẹ̀, because nǹkan kan ti dòkúnú ayé ẹni yẹn. Tí nǹkan bá ti dòkúnú ayé wa, bóyá gbéga wa ni, bóyá àṣeyọrí wa ni, bóyá lùyọ wa ni, bóyá lílọ sókè wa ni, nítorí èèyàn máa ń ṣàkíyèsí ní memory ò kì í ṣiṣẹ́ dáadáa mọ́. Wà á yára máa gbàgbé nǹkan. Ẹni tí ò ní ìtẹ̀síwájú Memory rẹ̀ ṣe dáadáa. Ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀, tí mo bá ń preach lọ, memory mi ó ti sá lọ. Kì í ṣe pé ogun ayé tàbí ogun èèyàn, òṣì àti gbèsè ti sọ memory mi dòkú. Ìrònú bí ń ṣe san gbèsè, ìrònú kan mọ́ àká mọ́, ìrònú kan mọ́ bá wa mú mi, ó ti sọ memory mi di mi tí ò lágbára mọ́. Àwọn Kírísítẹ́nì tòde òní, wọ́n ń fìyà, wọ́n làwọn fi ń sin lọ́run. Ìyà Kírísítẹ́nì máa ń níwọ̀n. Kí mo ló máa ń ní? Ó máa ń níwọ̀n, because àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jìyà níbo? Ilẹ̀ Íjíbítì. A kó wọn jáde. Mósè ò rí wọn kó jáde tán, ṣùgbọ́n Joshua ó kó wọn jáde. Ìyà wọn ní gbèdéke. But lẹ́nìí, àwọn Christian jìyà lọ́n tí wọ́n ní. Wọ́n dẹ̀ gbà pé ìyà yẹn náà ara Christianity ni nọ́. Wọ́n gbà pé òṣì ara Christianity nọ́. Kò sẹ́ńtì máa ń fan láì dìde. Tẹ́nìkan máa ń dún lé yín, ó ti dìde ni. Tó bá ń gbọ́ pásọ̀ kan tó kìkì rẹ̀ kàn, ó ti dìde ni. Nígbà tó máa ń sọ nípa pásọ̀ Kúmúyì, tó máa ń sọ nípa tí bàbá Adébóyè, tí wọ́n bá ń sọ nípa Bishop Oyèdépò, tí wọ́n bá ń sọ nípa Winner, àwọn people yẹn, tẹ́ bá wò wọ́n, àtìlẹ́yìn ìbùkún tán ní náà ṣe ń fọn ńlẹ̀ ṣe ń gbọ́ wọn. Ṣé wọ́n máa ń fẹsẹ̀ rán ìlú Amẹ́ríkà ni? Mo sáré fẹ́ lọ wàásù ní Amẹ́ríkà, ẹsẹ̀ náà fìrìn lọ, wọ́n wọ plane lọ ni. Ẹni tí yà ń jẹ ìwọ plane. Ah, but lónìí, àwa ọmọ ẹ̀yìn tá a jọ ọmọ ẹ̀yìn wọn tá à ń sin lọ́run, àwa ń gbègbè ayé pé ìwọ̀nba la lè tó àlejò bá a ṣe wà lọ. Ó tún wọ́n pé kíní kan ti dòkúnú ayé wa. Ìgbà tí wọn ò gbóhùn Adébóyè, tó ń gbóhùn Kúmúyì, tó ń gbóhùn Oyèdépò, tó ń gbóhùn gbogbo àwọn pásọ̀ wọ̀nyẹn, nǹkan kan ti dòkú láyé wọn. N tó dòkú yẹn ni wọ́n yanjú. Tó bá ń jẹ gbèsè, kíní kan ló dòkú láyé rẹ̀. Tó ọmọ rẹ̀ ọ̀bàrọ̀ náà lọ wò pilẹ̀, kíní kan ti dòkú. Tó bá ń ṣiṣẹ́ tó bá dàbí ẹni pé ò máa ṣe, kíní kan ti dòkú. And then Olúwa dé ènìyàn, ó mí mí ìyè sí wo mú èèyàn. Jẹ́ ká wo Abakuku orí 3. Abakuku orí 3. Jẹ́ ká kà ní àtẹsẹ̀ 1. Abakuku orí 3. Àdúrà Abakuku wòlíì lára rẹ, lára ìlú kan, lára ìdílé kan, lára inú ẹbí kan, lára àdúgbò kan. Nígbàkigbà tí a bá ń sọ nípa àdúrà, àdúrà ní agbára Kìrìsìtẹ́nì tó lè lànà, tó lè ṣílẹ̀kùn. Ìgbà tá a bá ń sọ nípa àdúrà, àdúrà ní ohun pàtàkì tí Kìrìsìtẹ́nì mọ̀ tó lè sọ déèyàn. Nígbà bá ń sọ nípa àdúrà, n tó bá dàrú la máa ń nílò àdúrà fún un. Àwọn èèyàn máa ń pè pé n tó ń da, òun fàdúrà, n tí ò da, òun fàdúrà. Bó jẹ́ kí n sòótọ́ kan fún ọ. N tó dára, àdúrà tó mọ̀ gbà ní kò mọ̀ ṣubú. N tí ò dára, àdúrà tó mọ̀ gbà ní pé wọ́ Ọlọ́run jẹ́ n dìde. Ẹnu ẹni tí ń gbàdúrà kí n mọ̀ ṣubú àtẹni tí ń gbàdúrà kí n mọ̀ dìde, àdúrà wo ni ó le jù? Ẹni tó fẹ́ dìde ni. Ẹni tó fẹ́ dìde ni. Bíbélì sọ pé fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n lè mọ irú èèyàn tó jẹ́. Èmi ò fi ọ̀rẹ́ mi hàn tó fi mọ irú èèyàn tó jẹ́. Gbogbo wọn náà ń pera ní ọmọ ẹ̀yìn Kúmúyì, ọmọ ẹ̀yìn Adébóyè, bọ̀tò sì ń bá wọn jà, ò sì bá wọn múlẹ̀. Ṣé bó ṣe bá àwọn ọ̀gá wọn múlẹ̀ nu? Nọ́. Àwọn sọjí níbi tá a fi wọn pamọ́ sí tán dòkú sí. Ẹnìkan ń bẹ láàrin wa ń bí ìtọ́ ẹ kó náà jí. And then nígbà tí Ábákù bá ń gbàdúrà, ó ti rí nǹkan tó le ni. Ìgbàkigbà tó bá ti rí wòlíì ń pariwo, ó ti rí kinní kan tó le. And then tó le, ó nílò àdúrà. Ṣùgbọ́n kì í ṣe àdúrà tá a kàn ń gbà lásán. Àdúrà tó ní ìdojúkọ. Àdúrà tó bá Bíbélì mu. Àdúrà tí wọ́n ń wádìí ibi ogun ti ń jà ni. A kàn gbọ́dọ̀ pẹ́ lójú kan. Tó bá wọ́n ní tó bá yàgbẹ́ tán, tó bá tí kú lórí ìgbẹ́ tó yà, èsì kéésì ọkọ̀ ọmọ bẹ̀ o. Èsì dúdú njọ́ yẹn ló mọ̀ pé èsì dúdú wà, èsì pupa wà.
Eṣin funfun wà. Oríṣiríṣi eṣin ni ó kọ ọmọ bẹ́ẹ̀. O ti ń pẹ́ jù lójú kan. O nílò láti sọjí. Pípẹ́ jù rẹ̀ ìdẹ̀rẹ̀ kì í ṣe pé ó màdúrà gbà, but o mọ kọ́kọ́rọ́ àdúrà pé o gbọ́dọ̀ máa yin Ọlọ́run. Ipòkípò torí ó wà, máa yin Ọlọ́run. Nípa ìyìn, a lè kan ayé lára. Ayé rẹ̀ a lè kàn lára. Àwọn kan ò mọ̀ bá ṣe ń yin Ọlọ́run. Wọn ò nífẹ̀ẹ́ láti yin Ọlọ́run. Wọn ò ní lọ́kàn. Kì í sórí nìkan la fi yin Ọlọ́run. Kì í sọpẹ́ nìkan la fi yin Ọlọ́run. Mímore rẹ̀ nú ọkàn wa pé mo dúpẹ́ o. Níbi 4 years tó kọjá, ó lè gbórúkọ mi ní Ìbàdàn yìí. Mo dẹ̀ wà nù bí 5 years mo wà ń bí. At least a sọdún 10 tá a bẹ̀rẹ̀ sẹ́yìn. Bó tó lè gbọ́, because àwárí mi wọn ìwà mi rí. Kíní kan wà tó dókùú tó yẹ kó jí kejì tán náà o. Tó bá ti jí tán, àwọn náà mọ̀ wàá mọ̀, because a sì ń lépa ni. Ìbéèrè bẹ̀ ni pé ṣé mi ò sí nílùú ìtẹ́lẹ̀ ni? Ṣé bí ìlú mo wà tẹ́lẹ̀? Ṣùgbọ́n kíní kan dòkú. N tó dòkú yẹn ni òjá yóò rí ọ, ní òjò lórí rí ọ, ní òjá láàánú rí ọ. Àwọn ọmọ rẹ wá di ẹrú. Ìwọ ló pinnu lónìí pé Olúwa sọ sí ọmọ mi jí. Ìyàwó rẹ dẹrú. Ó dẹ̀ ti ń gbàgbà fọlẹ̀ káàkiri, gbàgbà fa aṣọ káàkiri. Ìjọ wo ló fẹ́ sì yẹn dà? And then ọmọ tó bí, ògo ni wọ́n, ṣùgbọ́n bó ṣe jólógo tó, bẹ́ẹ̀ nìyà ṣe ń jẹ wọ́n tó. Why? Kí ló fà á? Kíní kan ti dòkú. And then spiritual realm, tó bá mọ pínpín spiritual realm tó bá mọ tọ̀ nínú spiritual realm náà ti máa ń balance ọ̀rọ̀ ayé yẹn síbi tàbí sí rere. Àná máa determine bọ́ọ̀rọ̀ ó sì rí lẹ́nu. Gbogbo àwọn tó ti wá kóra wọn jọ nítorí rẹ nínú ẹ̀mí, Olúwa tó wọn ká láàárọ̀ yìí. Wẹ́sẹ̀ kejì, Olúwa, mo ti gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí. Now, ohùn Ọlọ́run nínú ìyìn, ohùn Ọlọ́run nínú àdúrà, ohùn Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́nìí ìjọ balance mọ́ wàhálà ta nìyẹn. Àwọn ìjọ kan máa ń mú Ọlọ́run yìn, but kò sẹ́ni tí ó gbóhùn Ọlọ́run. Nínú àdúrà, wọn ò gbóhùn Ọlọ́run. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò gbóhùn Ọlọ́run. Ọkùnrin ní mo gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí. Tí mò ń bá sọ̀rọ̀ lé lónìí ni sísọjí. Kí ni mo pè é? Ìwọ gán gbọ́dọ̀ sọjí. Tó bá rí ẹja tó rò pé ó ti kú, tó bá ń sin nǹkan sìn, jẹ́ kí n sọ báyìí. Ó dàbí àwọn tó ń sin ajá tàbí tó ń sin adìẹ. Ìgbà wà kékeré, táwọn adìẹ bá ní problem pé à ń kan jálù, á wà lọ gbé agolo lé wọn lórí, á mọ̀ gba pàápàápàápàápàá. A fẹ́ kó sọjí ni. Àgọ́ ara rẹ tó rí wọ́kọ̀wọ́kọ̀ tán ti yọ lẹ́nu yìí, ó bọ̀rọ̀ sọjí. Ilé rẹ àti iṣẹ́ rẹ tán dàrú yìí, ó bọ̀rọ̀ sọjí. Ta ló sọ pé ò lè rọ́kọ? The best husband. Ta ló sọ pé ò lè láya? Aya tó dáa jù ló máa rí. Ṣùgbọ́n kíní kan ti wọ́ spiritual realm, nínú agbára òkùnkùn náà ti wọ́ wá. Ọ̀n wájú ó sọjí mọ́. Ní tí ò sọjí ti fẹ́ kú. Ó ti ń lọ sí àbátò kú, kò wúlò mọ́. Ògo rẹ̀ ń kọ́? Tí ò yọ sọjí ni. Ọyọ laago lógo ẹ lórí lónìí pé kó sọjí. Ọyọ pariwo lógo ẹ lórí kó sọjí. Ó ní tó tù mọ́ láàárọ̀ yìí o. Ó gbàdúrà, Olúwa, jẹ́ kí iṣẹ́ mi àtayé mi ó sọjí. Kìrìsìtẹ́nì tó ń tọrọ magi sọ pé mi ò fẹ́ mọ́. Ọmọ ọlọ́lá ni á. Kí mo pè wá? Ọmọ ọlọ́lá ni wá. Ẹ jẹ́ ká bọ́ Ọlọ́run rìn, ká mọ ibi tí ń gbé àtorísun ẹ̀. Àwọn kan ń sin Ọlọ́run, wọn mọ ibi tí ń gbé. But so o ti yin Ọlọ́run ní ọkàn ẹ láàárọ̀ yìí? So o ti dúpẹ́? So o ní èrò rere sí ọmọnìkejì? Ẹni tí kò lérò sí ọmọnìkejì kì í mọ Ọlọ́run yìn. Because wàá máa jowó ọmọnìkejì ẹni. Wàá máa jowó ẹ̀. Nítorí ọmọnìkejì ẹ̀ dẹ̀ tó yìí, ó sì lè jù lọ. Tẹ̀ǹtótó la rí. Tiwọ́ tí ń bọ̀, àmọ́ bí ó ṣe rí. Mo máa ń sọ kíní kan fún yín.
Ọ̀rẹ́ wa kan, ó kọ́ church. Àwọn ọmọ ìjọ rẹ̀ kọ́ church sí akọ́lé sẹ́gbẹ̀dọ̀ mi bí. Ó wá wá visit ọmọ ìjọ ẹ̀, ó wá wá mi wá, ó wá kí mi. Ó wá ń sọ fún mi pé à, ẹnìkan ló ra páànù gbogbo church wọn, ẹnìkan ni ó ṣe báyìí, ẹnìkan ló ṣe báyìí. Ó ṣà ń sọ fún mi, obìnrin kan ló ra gbogbo páànù church wọn, kíníkan kíníkan. Ó ń sọ, ó fẹ́ sọ mí jí, ṣùgbọ́n ìsọjí òdì ni ó fẹ́ sọ mí. Mo wá fúnra mi brain pé Olúwa, èmi náà lè jẹ́ èèyàn. Ó ti kọ́jọ, ṣé wọ́n á lè kọ́jọ ni? Bọ̀tí mo fẹ́ kọ́jọ ayọ̀ mẹ́ta àjọ ìnú ìjọ yìí. And then the first ìjọ tí mo kọ́kọ́ nu, ó túmọ̀ ìpẹ́ tó jẹ́ èèyàn lénìí kó mọ́ yọ̀ jù. Ìwọ sì máa lè bá, o sì máa jù lọ lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹni tí ò nífẹ̀ẹ́ ìmọ̀pẹ́ dú, ta ni mo ṣẹ̀? Lọ bí Ádámù àti Éfà tó bá lè rí wọn. Àwọn ìbéèrè tó mọ́ ń bíra yẹn, lọ bí Ádámù àti Éfà. Ádámù àti Éfà, ta ni mo ṣẹ̀? Wọ́n sọ fún ọ pé àwọn làwọn kọ́ ṣìnà, pé àwọn Jésù kíkan ni ara àwọn ọlọ́dẹ ti jáde. Tó bá tún wá béèrè pé lẹ́yìn tí Jésù wá dé tán, tó ti fi ẹ̀jẹ̀ rà wá padà, ta ni mo ṣẹ̀ táyé mi fi lọ bí Jésù léèrè. Yóò sọ fún ọ pé torí ẹ̀ ló ń sọ pé kó ronú kúwàdà, kó ronú kí ni ẹ̀ṣẹ̀ rẹ, òun ọ̀dẹ̀ wẹ̀ ọmọ, ọkàn rẹ̀ ọ̀dẹ̀ balẹ̀. But ní tí mo ṣàkíyèsí rèé, àwa Kìrìsìtẹ́nì òde òní, a kì í lé àṣeyọrí. Mi ò mọ̀ bóyá o mọ understand mo sọ. Àìlè. A máa ń rò pé gbogbo tá a bá fẹ́, á ní yóò wà bá, yóò máa bá, yóò wà bá. Ó ní ẹ̀kọ́ máa lé òdodo. Ó ní ẹ̀kọ́ máa lé òdodo Ọlọ́run. Ó wá sọ, ó ní nínú ẹ̀ ní nǹkan yòókù ọ̀wà bá yín. Nǹkan yòókù tó wà bọ̀ yẹn, ó sọ ọ́nù Mátì orí keje ẹsẹ̀ keje, ó ní béèrè, àá fi fún yín, wá kiri, ẹ ó sì rí, kankun. Ó túmọ̀ pé process ni. Àwọn Kírísítẹ́nì òde òní, ojú ẹsẹ̀ náà fẹ́ làlùyọ. Alálùyọ ojú ẹsẹ̀ máa ń wà. Ṣùgbọ́n kí ìwọ ọ̀pọ̀ okun tó wà nínú ayé ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀ kó tó làlùyọ. Tí ò bá ṣẹ́, ó kùnú àlù, ó kù ń bọ̀ bá làlùyọ. Wọn ò ní jẹ́ ó pẹ́ lókè. Wọn ò ní jẹ́ orókè gun. Wọn ò ní jásìrì rí ó bo. Wọn á máa fẹ̀ sílẹ̀. Lẹ́sẹ̀ mọ́ rẹ́ lòmíì, á jó wúruwúruwúru, àtúnjó wálẹ̀. Mọ́tò rẹ̀ tí ń fi ń yan gànjọ́ ni. Nípò rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, mo ti lọ ra mọ́tò tó wọ̀ ti 2,500,000. Gbogbo àwọn ọmọ ìjọ rẹ̀ tó yẹ pé pásọ̀ tó mọ́ ń sò, tó mọ́ ń sò, àwọn ọmọ ìjọ ní "Ooo." And then ẹ wàá rí i pé mọ́tò yẹn ó ṣàmọ́ǹdì kó tó rówó rà mí. Ntòlóhùn náà ọlọ́gba àwọn ẹ̀ ní o, ọlọ́gba ni o, ẹ̀ ní mọ́ o. But tá a bá nífẹ̀ẹ́, àní jowú. Àsìkò tiẹ̀ ló dé, tèmi ń bọ̀. Tèmi sì lè le ju tiẹ̀ lọ. Sọ bẹ́ẹ̀ fẹ́mi náà. Yóò sọ dára, mo ní àsìkò tiẹ̀ ló dé, ìwọ náà kọjú sí àsìkò tèmi lóde. Ṣé wọ́n ń lo mb wa nù tá a wà nù ẹ̀yìn? Ọ̀rọ̀ jẹ́ yọ ẹ́ kò mẹ́. Mo ní èmi sọ pé àsìkò tiẹ̀ lóde, ìwọ náà sọ fún mi pásìkò tèmi lóde ni. Ẹ̀hẹ́n, mo sì lè làlùyọ. Ṣé rí àsìkò yín? Ó ní ẹ máa wá báyìí. Àìlépa. Ó ní èmi ò lè, èmi ọba. Wòlíì ní ó lè ó bá, ó gbọ́ ni. Ó wá kú ọ̀wọ́ ẹ̀. Gbogbo yín lẹ́ ṣe rè. Mo ti bá Ọlọ́run sọ̀rọ̀. Mo fẹ́ wáàyè fún yín dáadáa. Mo fẹ́ wojú Ọlọ́run fún yín. Ilẹ̀kùn tó ṣí nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ tí ń ṣí, tí ń ṣí, tí ń ṣí, òun ló jẹ́ kí á lè wà láàyè lónìí, ló jẹ́ kí ìjọ lè exist. But ńgbà míì, a kì í lé, tá a bá lé kì í pẹ́ sú wa. Ìgbà tó o bá fẹ́ bá yẹn ni ó sú ọ. Ó rí bójú ṣe rọ̀ láfẹ́ mọ̀júmọ́. Wàá rò pé ṣé màá lọ lónìí sá. Ẹ̀mí rẹ̀ máa sọ pé má lọ jàre sùn. Ṣé bọ́ ọlọ́njẹjọ má lọ jàre sùn. Ọjọ́ ẹ̀dẹ̀ lọ́fẹ́ lè tó bá. Àní ló wà ń jẹ́ sùn. Ó lè mọ́ bọ̀ tán kí mọ́ òjò ṣe wíní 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 wíní. Bóyá òjò tí ó pọ̀ tó ìrà ìrọ́ náà lọ́nu. Lọ́ba ní mọ̀jẹ̀ ń lọ, mọ̀jẹ̀ ń lọ lẹ́nu. Wà bá kúkú, ó fẹ́ súre fáwọn èèyàn. Ó fẹ́ gbàdúrà fáwọn èèyàn. Ó fẹ́ sọ fún àwọn tí ayé ti dè pé wọ́n gbọ́dọ̀ já Àwọn tá a ti pa kàrí àmọ́ lára. Ọmọ bí arìndé ni, ọmọ bí wọ́rìndé ni. Láti fọ́ ra ọ lórí báyìí. Àwọn ọmọ tó máa ń fi ń sọ̀yàn, wọ́n á ti gbọ́ lé lórí. Ọwọ́ àkàwé kò wá ríṣẹ́, wọ́n ti pa kàrí àmọ́ lára. Èmi inú wọn ò ráṣeyọrí ṣe, wọ́n ti pa kàrí àmọ́ lára. Ẹ̀yìn ìgbà yẹn, bọ́n ìyá wa ṣe máa ń fi wálẹ̀ ńgbà náà. Látijọ́ tí mo ti bímọ, ẹ́ kọ̀ọ̀kan tí ẹ̀sẹ̀ tó lè mọ ọmọ mi kó lọ́dọ̀ mi. Kò sí o. Wọ́n ní kán wá ilé àná bo. Bóyá ìyá mi ó pè mí pé ìyá mi ti kú already. Bóyá ń bọ̀ wá láyé, ẹ kọ́ mọ kí n kọ́ mọ, mo lè kọ́ mọ lọ kí wọ́n, ṣùgbọ́n màmí ò ní sùn bẹ̀. Àjọ délé ni, àjọ wà ní, torí mo ní ìrírí. Ńgbà ìyá wa bá ti lóko, àmọ́ rìn káàkiri ọ̀dọ̀ màmá àjẹ́ yẹn ni. Ńbẹ̀ láàmọ́ rìn káàkiri lọ. Àwọn dẹ̀rẹ̀ wọ́n ti rí ọ, gbogbo ọwọ́ tán gbélé ọ lórí, tán fi pa kádàrá rẹ̀ dà. Ọ̀run káwọ́ àwọn kúrò lórúkọ Jésù. Ẹ wá rí i pé bí wọ́n ṣe ń kígbe ògo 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 ọ̀sọ̀rọ̀, ẹnìkan ti gbọ́ wọn lógo lórí. Bí wọ́n ti ń sọ pé mo lógo ni, kò sọ̀rọ̀. And then tó o bá ti pẹ́ jù kógo tó sọ̀rọ̀, o ò lè gbádùn ògo o. Kí mo ló lè ṣe? O ò lè gbádùn ògo. Ńgbà ẹnìkan tó bẹ̀rẹ̀ ọṣẹ Ọlọ́run ní age of 20 something years, wọ́n wá ní bàbá yẹn ti wọ 80 something, kò ṣe ní wọ̀, kò ṣe ní wọ̀. Èmi ẹnìkan jọ ń sọ̀rọ̀ níta mẹ́ ẹ, mo wá ń sọ fún un pé ẹnìkan ti dàgbà sẹ́lẹ̀ o, ara wòlíì sẹ̀lẹ̀ ní Ìbàdàn ni tó jẹ́ olórí wọn tó gbajúgbajà. Mo ní mo rí nínú fídíò kan pé ó ti dàgbà o. Ó ní bàbá yẹn ti ń súnkì. Mo ló ti ń súnkì, ó ló ti ń súnkì. Mo ní kí ló dé? Ó lọ́ra pé ó ti di 81. Mo ní but Pásọ Kúmúyì ń sáré kiri, Pásọ Kúmúyì ò sún kí n tiẹ̀. Ó ní mo wá ń fi Pásọ Kúmúyì wé ara wòlíì sẹ̀lẹ̀ àgbà ṣe. Olóyè kọ̀ yẹn fi wé. Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣebí ṣe Ọlọ́run náà jọ ń ṣe? Ó yé mi náà o. Ẹ̀gbọ́n tó ní yẹn wí fún mi ni. Ọmọ sẹ̀lẹ̀ lẹ́ni ẹ̀gbọ́n tó fún mi ni. Ó ní Pásọ Kúmúyì ọ̀làlẹ̀. Ó ní òkò yàwó jọ. Ó ní bàbá tí ń sún kì yẹn. Ó lọ́sẹ̀sẹ̀ tó fọ́ ọmọ kékeré kan lẹ́nu ìjọba ìta yìí. Hallelujah o. Bàbá 80 something. Àwọn ọmọ tó ní róòdù náà lọ́lọ́ ń fẹ́ wọn. Hallelujah o. Akàntí ẹ̀gbọ́n nǹkan kan lẹ́nu ìjọba ìta àmọ́ bóyá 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 tọ́ ni. Torí social media yín, ọmọ ń parọ́ ń gbà mí yóò sùn tó gbà mí. Wọ́n níyàwó ọba yín Ọ̀yọ́ tó kú. Wọ́n ní sàásù ti gbà. Á ló ti fẹ́. Ìgbà tí wọ́n wá wọnú Instagram àbíkílẹ̀ ń pè é, wọ́n wá sọ pé ìwọ́n tó lọ gba ìwọ ọba. Ó kì í ọmọ èké tí ìbá sọ lójú kòkòrò lẹ́yìn ọmọbìnrin. Olójú kòkòrò ní ẹ ronú ọjọ́ iwájú yín. Kí lọ fẹ́ fi bàbá 80 something ṣe? Kó ọmọ lọkọ gan dájú. Already kò sí tí ó fi ọ ṣe, o ò lè gbádùn ẹ̀, kò ní pẹ́ kú. Ok, hallelujah o. Ká ní pọ́n pín ogún fún un, ṣé sàsùn ní ọ̀lọ́fẹ́? Kò sógún kankan fún wọn. Ogún wo ni ó wà fún wọn? Àwọn ọmọ atọ̀rìn wa, àwọn ọmọ tó ń lẹ́kọ̀ọ́ torí wọn ò pè é, tó ọmọ tó ń ṣe wọn, wọn ò lè ṣe bí ẹnìkan lọ́bọ̀bọ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ kó tó dà tó dà. Àwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ nìkan kan bẹ̀rẹ̀, iṣu tó ti jiná náà wá lẹ́lòmíì sí lélẹ̀. Ẹ́ àwọn á ní ẹ̀dùn náà, ṣé ọbọ̀ Ọ̀yọ́ fẹ́ ni ẹ lóòótọ́ ni? Kọfẹ́ ọmọ olójú kòkòrò náà jọ pàdé ni owó lọ́fẹ́ lọ gba. Àwọn á ní kí sóun ló mú sàásù, kí ló mú, kí ló fẹ́, kí ni ọkàn, kí lọ́kàn. Àwọn ọba àgbà yẹn tí wọ́n gorí ìyàwó wọn kì í ṣe bọ́n ṣe ń ṣe rèé. Wọ́n mọ fọmọ 23 years, ọmọ 25 years, ọmọ kìnnìkan years. Irú ayé burúkú wo ni? Sáwọn lè gbà kí ẹgbẹ́ wọn kọ́ fọmọ tiwọn? Wọn ò lè gbà. Wọn lọ́ba ń gbà lé gbogbo nǹkan. Ìwọ náà mọ jẹ́rìí ẹ̀ torọ́ ba ilé Ifẹ̀ náà. Ó dàbí chapter kóyàwó jọ náà wá báyìí. Ẹ̀ka ẹ̀ ń pè ìyẹn sì yọ̀ nǹkan méke sí ni. Ọmọ èké sì ni. Ó sì young. Àní ìwọ náà wàá kẹrù lọ bẹ̀. Kí ló fẹ́ mú bọ̀? Òfo ló máa mú bọ̀. Kọ́ńtì ẹ̀ ní fẹ́ ọ. Ọba ilé Ifẹ̀ olówó ní fẹ́. Gbogbo ọmọ tó fẹ́ yẹn, wọ́n ń ṣe poor person. But n tí mo fẹ́ fà jáde rèé, àwọn èèyàn kan wà tí ayé ti sọ dòkú. Wọ́n sọ ọmọ dòkú, wọ́n sọ bàbá dòkú. Ìwọ ló pinnu pé èmi ó sọ jí lé wa. Gbogbo tó ti dòkú nínú ilé wa, àtàrà mi ni ó ti sọ jí.
Lónà tí wọ́n bá ń ti ipasẹ̀ rẹ kígbe family yín sí ò dáa ni. Bó ojóbìnrin kò mí, wọ́n ó pìtànpìtàn kan lé bàbá rẹ̀, wọ́n ó pìtànpìtàn kan lé ìyá ẹ̀, wọ́n á pìtàn. Wẹsẹ̀ kejì, Olúwa, mo ti gbóhùn, mo ti gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí. Ẹni tí ẹ̀rù ń bà lẹ́ni tí ń dúpẹ́ tó mọ̀ pẹ́ dú. Olóúnjẹ 101 ló ń jẹ, ṣé bí wọ́n kàn tẹ̀lé 101 jẹ? Àwọn tán wà lẹ́wọ̀n ńkọ́, wọn ò lómìnira. Ó fẹ́ lọ ọbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo máa pe lọ́ọ̀yà. Àwọn wo ni wọn ò dáràn tán kàn gbé wọn tí ò sẹ́ni tí ó gbà wọ́n lẹ̀? Mo tún fẹ́ lọ try bí sàn mẹ́rin kí n tún gbà. Tá a bá gbà wọ́n, á dà wọ́n lókòwò. Wọn ò lómìnira. Ìwọ tó ń jáde, tó ń lọ bó ṣe ń wọ̀, ọwọ́ lọ́lọ́run ò ṣe nǹkan fún ọ. Lọ UCH kọ́ lọ́wọ́ tó ṣẹlẹ̀. Mo lọ hospital kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n tó kó máa lẹ̀ lọ báyìí. Wọ́n tàn sórí bẹ́ẹ̀dì. Gbogbo ẹ́ńjì tán fi mí yẹn náà gbé mu gbogbo wọn tán fi mí. Wọ́n tún tún àmì ilẹ̀ gbọ́n kan ṣe ń kú tán gbé jáde náà gbé àmì wọlé. Ẹ dúpẹ́. Ẹni tí ò mọ̀ pé dú máa gbọ́ nǹkan mẹ́ta lẹ́ni tí ò mọ̀ pé dú mi ṣe kò ní mọ rírì ara ẹ̀, because o gbọ́dọ̀ mọ rírì ara ẹ̀. Mo mọ rírì ara mi ni mi ò sì lè ṣèbàjẹ́. Mo mọ rírì ara mi ni mo ṣe gbà pé màá sì pàpà dìde láyé. Kò ní mọ rírì ara ẹ̀. Fálù ara ẹ̀ kò ní mọ̀. Ó ní fálù lára. Torí ogun tí ń bọ́ ọjà ló ṣe rò pé ò ní fálù lára. Ogun tí dẹ̀ ń bọ́ ọjà, ogun pé wọ́n ti sọ nǹkan dòkú láyé ẹni, ó dẹ̀ gbọ́dọ̀ sọjí. Kò ní mọ rírì ara ẹ̀, kò ní mọ rírì Ọlọ́run. Ìkẹta, kò ní mọ rírì ọmọnìkejì ẹ̀. Tẹ́ ẹ bá ti mọ rírì ara yín, tẹ́ ẹ mọ rírì Ọlọ́run, tẹ́ ẹ mọ rírì ẹ mọ̀ pẹ́ dùn. Ìgbàkigbà tẹ́ ẹ bá mọ rírì ara yín, n tẹ́ ń sọ ni pé Olúwa, mo ti dé, gbà mí. Ìgbàkigbà tẹ́ bá mọ rírì Olúwa, n tẹ́ ń sọ ni pé Olúwa, mo ti dé, ràn mí lọ́wọ́. Ìgbẹ́ bá mọ rírì ọmọnìkejì yín, ẹ̀ ní ṣe ibi sọmọnìkejì yín. Bọ́ọ̀lù ń ṣe dá wa ní ká máa ran ara wa lọ́wọ́. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ bó ṣe jókòó yẹn. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìwọ ló kọ́kọ́ ràn lọ́ lórúkọ Jésù. Kọjú sí i, kọjú sí pé mi ní kọ́kọ́ ràn lọ́wọ́. Ranjú mọ́ pé àlẹ́ mi ní kọ́kọ́ ràn lọ́wọ́. Tún wo ẹ̀yìn, wo ẹnìkan lẹ́yìn ẹ pé mi mà kọ́kọ́ ràn lọ́wọ́. Wo ẹnìkan níwájú pé mi mà kọ́kọ́ ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ sọ bẹ́ẹ̀, Ọlọ́run tí mo ń sọ nídìí púpọ̀, tó máa ń bùkún ni, yóò bùkún yín lórúkọ Jésù. Ó dá ẹ pẹ̀lú káríà tó dáa. Ó ní gbogbo ohun tí mo dá dára. Ọjọ́ tí lóyún ẹ̀ náà ti ń sọ ọ́ dá láì dára. Ó ní mọ̀. Àwọn nínú mọ̀mọ́ ẹ̀ mọ̀ tó bí pọ̀. Wọ́n á ti bẹ̀rẹ̀ sí í wo inú oyún yẹn. Bọ́n bá ṣe bí ọ̀tá, ẹni tó gbé ọjọ́ bí ọ̀ńkọ́. Ìkànnì ò mọ èèyàn bí ní ọjọ́ ẹni tí ń yí kádà rẹ̀ ní ti ń yí. Ṣùgbọ́n Olúwa gbà kádà rẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀. Tá a bá ti mọ pé dú, á sọ̀jì. Kí mo láṣẹ? Ọpẹ́, ọpẹ́, dúpẹ́ ipò tó wà. Dúpẹ́ bí ọ̀ ń lọ, dúpẹ́ bí òde. Ó sì níbi tó jì tó ń lọ. Níbi tó jì tó ń lọ yẹn ló ṣe ń tiraka láti gbàdúrà. Kọ́kọ́rọ́ àkọ́kọ́ ni ọpẹ́. Kí mo fẹ́ kọ́kọ́rọ́ àkọ́kọ́? Kọ́kọ́rọ́ fún sọjí pé mo fẹ́ sọjí, mo fẹ́ gbogbo nǹkan tó dùkú láyé mi sọjí. Òun ni ọpẹ́. Ìkejì, àdúrà àgbàyanu. Ìtumọ̀ yìí àgbàyanu ni pé ó máa kọ̀ǹtínú láti máa gbà. Wàá máa gbàdúrà. Ìkẹta, ìrètí tá a lè kẹ́gàn. Kí ni mo pè kẹta? Ìrètí kọ́kọ́rọ́ ni ìrètí tá a lè kẹ́gàn. Bẹ́ẹ̀ tilẹ̀ ń gàn mí lónìí, máa jẹ́yàn lọ́la. Wọ́n fi mí ṣe ẹni jẹ́jẹ́ jẹ́jẹ́ lápẹtẹ́ mi. Tó bá béèrè, tó bá náà ń béèrè bàbá Samuel, àwọn ọmọ mi bẹ́ẹ̀, ó ń gbèsè ni mí. And then, but mo mọ̀ pé ìrètí mi tó bá yà ní gan mọ́. Ìrètí tá a lè kẹ́gàn. Ìmídìí tó bá ti di pé ẹ̀gàn ti bá ìrètí rẹ, tó bá ti ń ronú ara rẹ, ò ní lè dìde bọ̀rọ̀. Gbàwọn tó wí, ẹ̀rù bà mí. Olúwa, mú iṣẹ́ rẹ sọjí láàrin ọdún. Sáà ti kúrò láàrin ọdún báyìí.
Oṣù kẹsàn-án la mọ̀ wá báyìí. Ọdún tí ń lọ, o gbọ́dọ̀ sọjí. Àṣàyàn máa ń dánú ayé. Arákùnrin sọjí tó bá lu Èkó, wọ́n ní sọjí o, sọjí o. Ìtumọ̀ ẹni pé wọ́n máa mú handset ẹ lọ, wọ́n máa fa handset yọ lẹ́gbẹ̀ẹ́ rẹ, tàbí kán yọ lápò rẹ, tàbí kán mú owó rẹ lápò rẹ, tàbí kán máa béèrè pé jọ ń bọ́ lọ́nà Òṣòdì, kán júwe ọ̀nà ibòmíì fún ọ. Àní arákùnrin Èkó lọ́nà ẹ sọjí o, sọjí o, sọjí o. Ìsọjí yẹn kọ́ lèmi wí o. Ìsọjí tẹ̀mí, ọkàn rẹ tó kún fún dọ̀tí, tó kún fún àìṣòdodo, tó kún fẹ́ṣẹ̀. Gbàdúrà kọ́ lòun mú kó nu ọkàn rẹ lénìí, kí ìpadà wọnú ọkàn rẹ. Tá a bá ti kúnú ẹ̀mí, a lè jẹ́yàn nípa tara. Ó wá ní Olúwa, jẹ́ kí iṣẹ́ rẹ ó sọjí láàrin ọdún. Wá wo gbogbo iṣẹ́ tó ti ṣe láti January báyìí, ṣé kò yẹ ó sọjí báyìí? Tó bá dẹ̀ ti sọjí báyìí, ìyípadà ó dé, ìtura ó dé. Ọjọ́ tá a bá rí on Tuesday, a mọ̀ pé òsì ń bẹ́ o. Ẹ̀ńtáyẹ̀ bá sọjí náà mọ̀ mọ̀ o. Ẹ̀ńtáyẹ̀ bá sọjí, wọ́n mọ̀ tó bá síbì kan. Gbogbo èèyàn ni ó fẹ́ fẹ́ràn ẹ̀, gbogbo èèyàn ni ó fẹ́ wọ̀ wá, torí pé àwọn tó ti dòkú láyé tiẹ̀ ti sọjí. Àwọn títí wọn èsọjí ọ̀wọ́ wá, wọ́n á fẹ́ súnmọ́. Ìsọjí tá à ń fẹ́, ìsọjí ìyípadà látinú wá, ìyípadà ọkàn. Ká má fà gàmbàgebè ṣe nǹkan, àìsòótọ́, irọ́ pípa, ká yọkò nú ayé wa. Ká wá gbàdúrà, Olúwa, mo fẹ́ mọ̀. Tó o ti mọ Ọlọ́run ni ó ì mọ̀. Mo fẹ́ mọ̀. Jẹ́ kí n sọ ẹ̀rí kan fún ọ ká tó gbàdúrà. Ní àárọ̀ àná nígbà tí mo jí, ṣó mọ̀ pé ìnáwó wa pọ̀, bùkátà pọ̀? Sọ pé Ọlọ́run ọba ń gbé, Ọlọ́run ọba náà gbé tiẹ̀. Àmọ́ tẹ́ni tó pọ̀ jù ní èmi àti ẹ̀ náà. Bùkátà àwọn èèyàn oríṣiríṣi, afọ́jú, oríṣiríṣi àwọn èèyàn ń wà ló lọ. But mo máa ń ní fọkànbalẹ̀ gan ní àkè àti bábára mi. Mo kàn rí pé ní ọjọ́ Sunday, bóyá mo ní 27,000. Later, ọmọ mi kan pè mí láti, ọmọ mi kan gbọ́dọ̀ pè mí nígbà tí wọ́n ti mọ̀ pé bí ọ̀gbọ́dọ̀ pa mí, àwọn tí mo tún fún lóúnjẹ bí ọ̀gbọ́dọ̀ pọ́n ló bá pè mí, ló bá fún mi lọ́dọ̀ thousand. Mo lè ṣe o. Mi ní ronú pé mo ti mò ń control million. Mo rò pọ̀rọ̀ mi yọ. Bọ́ọ̀lù ń ṣe fẹ́ kórí lásìkò yẹn ni. Kò kàn mí. Àṣeyọrí tí mo ṣe sẹ́yìn, ìyẹn ti lọ. Ìmíì ni mo tún retí. Yóò bẹ̀rẹ̀ níbì kan náà ni. Bọ̀dá ọjọ́ kejì, ọkàn tó rò ní pé jẹ́ ń lọ sí program kan níbì kan. Àbápọ̀ ní ẹ wá nínú 127. Bàbá sàṣẹ program online wà látàbẹ́kúta. 100,000 la fẹ́ fún wọn. Bá fún ní 120. Tó mọ̀ pé gífà ni mí. Bá fún 120. Owó bá kó èlò. Nǹkan náà ọmọ wa kan lọ ṣàyẹ̀wò níbì kan. Nígbà òde bí àyẹ̀wò, ó lóun ní ìdí 5,000. Daddy, èmi náà mo ní ọ lọ ṣàyẹ̀wò rẹ̀. Pé kàkà kékeré ní ọ náà kẹ̀ dáhùn, ọ lọ ṣàyẹ̀wò tí ń ṣe. N bá send 5,000. Ó kò èlò. Ọ̀pọ̀ kan tó padà pè mí ní, "Hello daddy, ẹ̀hún, wọ́n tún ní òun tó ṣàyẹ̀wò kan o, 9,500." Mo ní lò lọ, bá ní kán bá ń pọ́ ọmọ mi kan, kó bá ń send ẹ̀ sí, àwọn bàbá bá ń send ẹ̀. Bàtọ́ send ẹ̀ sí wọn. Mo ní wẹ̀, èmi kàn lọ́kàn lọ bí mi ti fẹ́, mo fẹ́ gbàdúrà díẹ̀. Bí mo ti fẹ́ gbàdúrà díẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá lóun tún dé fún mi. Sórí kò gbọ́dọ̀ tán lọ́rẹ̀. Torí tó bá tán, ojú ó tì ọ́. Ẹ sin lọ́n dé stage yẹn. Ẹ jó lóòótọ́ sí. Ẹ ṣàánú àwọn tí à ń jẹ. Ìdá mẹ́wàá yẹn mọ́ ìbẹ́ nìkan kan ṣe rí. Gbogbo ẹ̀yin tó máa ń disturb níbi iṣẹ́ tẹ̀ ń ṣe. Ìbéèrè tá a bí ìdá mẹ́wàá, ṣé ń san ìdá mẹ́wàá? Ẹnìkan ló ń fẹ́ gbé ọkọ bí ó ti ń jẹun. Ìwọ tó ń san ìdá mẹ́wàá, wọn ò bí bẹ́ẹ̀ tàlẹ́ ẹ̀dá. Ó wà máa sáré kiri. Wọ́n ti fẹ́ gbé mi kó bí mo ti ń jẹun. Ẹ ṣàánú mi o. Gbogbo ìdá mẹ́wàá tó ń jẹ ló kó bẹ́ẹ̀. Ló kó bẹ́ẹ̀. À, ọ̀hún tó bẹ́ẹ̀. Wá wọ́kàn rẹ sọ́kàn mi mọ́ pẹ̀lú tí mo ń ṣe. Ṣé mi ò ní dà lẹ́nu lọ́kàn mi? And then, ìgbà tó dẹ̀ síbẹ̀, ń bọ̀ síbẹ̀ tán, bùkátà dẹ̀ pọ̀, ọ̀hún wọn ní bùkátà mi pọ̀. Gbogbo ọmọ tá a máa ń sanwó school wọn pọ̀. Wọ́n fẹ́ wọlé, àti ń ràwé fún gbogbo wọn báyìí. And then, ìgbà tí èmi jí láàárọ̀ yìí, mo ti sanwó àwọn ọmọ, owó school àwọn ọmọ kan lọ báyìí.
Tí n bá ti sán sìn, mo ń tún san tán ọmọ yòókù. Wà wá máa sọ pé ọmọ mélòó mo bí, kì í san ọmọ mi nìkan, ọmọ pọ̀ á pọ̀. Ká ní pé tí ń jẹ tàbí tíyàwó mi ò jẹ tọ́mọ mi ò jẹ, ìyẹn kọ́ mọ́ ní pírọ́blẹ́mù. Ṣùgbọ́n tí mò ń rò ní pé bó o ní ṣe rí àwọn èèyàn ràn lọ́wọ́. And then àánú ti sọ̀rọ̀. Bá àánú ṣe sọ̀rọ̀ yẹn, mo ti fi sọ̀rọ̀ sáyé àwọn kan. Bó o ní àánú sì ní sọ̀rọ̀ bọ̀tá àánú bá sọ̀rọ̀ sáyé tiẹ̀, ìwọ nìkan ló máa ń dá dé mọ́lẹ̀, ló ṣe ń broke, ló ṣe máa ń gbàdúrà ń bọ̀ bá tán ní mi ṣe wọlé. Báwo ni ò ṣe ní wọlé? Èmi tí mo ní tí mo orísun tí orísun ìbùkún ó yé mi pé tí n bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mo jó lóòótọ́ sí, tí mo ra àwọn èèyàn lọ́wọ́, tí mo gbàdúrà, tí mo nígbẹ̀kẹ̀lé inú ẹ̀, yóò pàpà ṣe tèmi náà. And then Ọlọ́run dẹ̀ ṣe. And then bó ṣe dàárọ̀ ẹ̀, bó ṣe ń jí báyìí kíákíá, gbogbo àwọn tá a bá wá parí mọ́ dùn ó pé ọmọ pé mi ọjọ́ sọ̀rọ̀ owó sukú ọmọ, èmi rẹ̀ ọjọ́ sọ̀rọ̀ owó sukú ọmọ o. Account number ten send sí mi, ẹ ti fẹ́ gbẹ̀mí mi, ẹ fi mí lọ́rùn lẹ̀. Ẹnu Sunday sísìn mo ti receive account number rẹpẹtẹ. Mi ò lówó, mo kàn jẹ́ tó ń struggle ni. Account number èmi mo máa ń delete ẹ ni o. Tó bá wá bílẹ̀ nítorí pé ọ̀sẹ̀ ní account number mi lọ fẹ́ rí mi sí, èmi mo delete ẹ torí nǹkan tí mo sì fẹ́ kà láti èmi ń pa mí, èmi ń pa ọmọ mi, èmi ń pa mí, èmi ń pa ọmọ mi. N táwọn wá nù jọ èrè ẹ̀yin tọ́lọ̀ ń gbé dìde nítorí àwọn tó kù díẹ̀ káàtó. Tó bá gbé ń dìde, ẹbí yín ó jẹ, ọmọ yín ó jẹ, aráalé yín ó jẹ. Ni mo ṣe ń gbàdúrà pé kẹ́ ẹ sọ jí gbogbo nǹkan dọ́bù láyé yín kọ́ wọ́ wọn kákó kálánù kàn tiẹ̀ bá ń pàdé. Tálánù bá bá ń pàdé, nǹkan ìyanu ni. Tálánù bá bá ń pàdé, ìtàn ayé yóò change, ilẹ̀kùn ó sì gbogbo ayé ó mọ̀ sọ pé ah, àbó ni àbó ńkọ́. Jẹ́ kí n ṣàṣì kan fún ẹ. Tílẹ̀kùn bá ṣe fún ọ, ó lo mọ́tò tó yẹ pé gbogbo èèyàn wà mọ́ pé wò ládùúgbò bí òun gbé yẹn, níbi wọn ti fẹ́ sí ẹ̀yẹ, níbi wọn ti kàn lábùkù, níbi wọn sọ pé ó ti tán fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Olúwa kì í ṣe wòlíì lẹ́pẹ̀ mí. Ẹ̀yin tẹ́ ẹ máa ní ẹ máa forúkọ wòlíì gbàdúrà lórí rédíò, ẹ ní problem cancer ń sìn àti wòlíì tẹ́ ń forúkọ ẹ gbàdúrà, ẹ̀tẹ̀yìn tẹ́ ń fi gbàdúrà cancer, ẹ ní cancer, àrùn cancer, àrùn burúkú dẹ̀ ni àrùn jẹjẹrẹ yóò máa jẹ fún ẹ díẹ̀ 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 jẹ sọ́ni. Ọlọ́run ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run ọlọ́wẹ̀rẹ́, bàbá ọlọ́wẹ̀rẹ́ ti kú, ìbọn wà láyé gan, Ọlọ́run rẹ̀ ò lè gbọ́. Kí ló ìwọ gbọ́dọ̀ dọ́ Ọlọ́run rẹ ní? Ah, bàbá ẹ̀jẹ̀ bàbá ló sinmi, ṣé ẹ̀jẹ̀ ó sinmi náà tó kú ni? Ṣé ẹ fún sinmi ni? Ọlọ́run orímọládé o, Ọlọ́run ọ̀sọ́fà o. Àwọn ò pe Ọlọ́run ẹnìkankan. Ṣé ẹ gbọ́ rí? Ọlọ́run mímọ́ tí gbogbo ayé ń pè náà ń pè. Babalọ́lá ò pe Ọlọ́run ẹnìkankan rí. Ọ̀sọ́fà ò pe Ọlọ́run ẹnìkankan rí. A ní Ọlọ́run mi. Ibo tiẹ̀ wà tó fi ń yá tẹ̀lé lẹ́ni lò? Ara wàhálà táwọn nínú. Àwọn àmọ́ sọ fún lórí rédíò, prógámù àrọ̀rọ̀ tẹ máa ń gbọ́ kiri. Àwọn àmọ́ sọ fún àfẹ̀mọ́júmọ́ àfẹ̀mọ́júmọ́. Tẹ bá sí rédíò mẹ́rin, the same program lẹ́mọ̀ ẹ̀dùn mọ́ ti ń rówó ọwọ́ yìí nànà ti ń gbowó ọ̀hún. Owó ọmọ gọ̀. Ọyọ ìdáwó rédíò, ṣé mo ránṣẹ́ lórí rédíò? Táwa bá wà ń bẹ̀, àwọn àkọ́tì ẹ̀ bó bá tuntun pè mí kiri wòlíì wo, mélòó lára wòlíì ọ̀? Ẹ̀dá wo rédíò ń kọ́ bí ọ̀ bó ṣe mọ̀ rán lórí rédíò ni, àbí mẹ́jọ discuss tó lọ. Ebi ń pa àwọn èèyàn church wọn, ìyà ń jẹ wọn, wọn lọ ń fowó play káàkiri gbogbo rédíò. Kán bá ní more audience, customer náà wá, customer. Àní ẹ̀tẹ̀ bá débẹ̀ wọ́n wà ní ẹ̀dá 1,000 wo rédíò. Ìwọ náà tún dá ń bẹ̀. Tó bá wá dá wá, àdúrà rẹ ò lè gbà. Ẹni tẹ́bi ń panu lé yín sọ fún lóúnjẹ. Ẹni tó lè fún 1,000 táyé òfin nítumọ̀ òfun. Ìmí inú wọn ní ẹ lọ́mọ fọ́tò ń rọrí. Fọ́tò Jésù kan tó bá ẹ rọrí kò lè wọ́ọ̀kì. Lẹ́yìn orúkọ rẹ̀, orúkọ rẹ̀ ní orúkọ tá a mọ̀ nù. Fọ́tò tó ń wò yẹn àmọ̀ bóyá Jésù lè má yẹ sí Jésù. Àmọ́ kò yí ọ, ìyẹn lọ dẹ̀ fi ń rọ nínú ilé rẹ̀. O ti rí wàhálà bẹ̀. Bọ́tò orúkọ rẹ̀ àjò àjẹbí dán ni.
Agbára ń bẹ ní orúkọ rẹ̀, ògo ń bẹ ní orúkọ rẹ̀. Ó ní gbogbo ekún gbọ́dọ̀ wólẹ̀, gbogbo ní kì í ṣe kún kan, kì í ṣe méjì, gbogbo ekún gbọ́dọ̀ wólẹ̀ kan tẹríba. Orúkọ yẹn ló lágbára jù. Orúkọ tọba àti ìdárúkọ mi mọ òkú lọ́ba rẹ̀, oko wa ló kù, Ọlọ́run bẹ̀ ló bá rẹ̀. Ọba lọ́lọ́run àìkọ́ ẹrú bẹ́ẹ̀ ni wàá kàn bá rẹ̀ ló kú ọmọ nìyí. Òkú tó bára rẹ̀ máa gbọ́, òkú tó bára rẹ̀ oko ni o. Ìyàtọ̀ jẹ mí mẹ́ pọ̀. Mo dáko dáko dáko, ọkàn máa lọ padà dáko tí mò ń dá ni. Orúkọ wo? Orúkọ Jésù ni ẹ máa lò. Ó gbọ́n tó wí ni. Olúwa mú iṣẹ́ rẹ̀ sọjí láàrin ọdún. Wàá mọ̀ wo láàrin ọdún sọ wọ́n di mímọ̀. Ní ìbínú rántí àánú. Orílẹ̀-èdè Ọlọ́run bínú sí orílẹ̀-èdè Nàìjíríà. I'm telling you. Gbogbo àgbáyé lọ́lọ́run bínú sí báyìí. Àìsàn burúkú ti wọ Amẹ́ríkà báyìí. Wọ́n ti ń lo kíní ìbomú wọn. Wọ́n ti ń lò báyìí. Wọ́n ti ń lò Canada ni wọ́n ti lọ ní kíní yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n ti ń lò báyìí. Ẹ̀yin tẹ́ ń ṣe Schengen visa àbí kí ló ń ṣe? Tẹ́ ń ṣe school visa káàkiri. Ẹ̀dùn náà gbogbo tẹ́ fi ń ṣe visa yìí sí òtó ṣe nǹkan kan Nàìjíríà. Ẹ mọ̀ sọ pé kò mọ̀ dẹrùn lọ́hùn-ún. Adẹ̀ sọ́sọ́sọ́ ẹ̀ gbọ́. Ẹ lọ́ mọ 9 million. Tó o bá 9 million lọ́wọ́ bá mi ń sọ tó sì tó fi lówó. Business tó máa ṣe wà, ó dẹ̀ máa jẹ́yàn. Àná gbogbo yín ń jápa ń jápa ń jápa, wọ́n ti fẹ́ ta gbogbo ilé wọn tán lápẹ̀tẹ̀ báyìí. Ẹ̀dùn náà, níbo lẹ fẹ́ dé sí tí ọ̀n bá rú papọ̀? Ṣé ẹ ti gbàgbé níbi ẹ ti ń jà fún àbí kí náà ń bọ́ pẹ̀? Ukraine àti ibo Russia. Sọ pé màá ṣe rere lórí ilẹ̀ yìí o, lórí ilẹ̀ yìí o. Màá bá wọn lówó, màá ṣeré, màá gòkè, màá dìde. Olúwa sọ mí jì, sọ mí di mímọ̀, sọ gbogbo nǹkan di mímọ̀. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Rántí àánú nù bínú. Tó o bá bínú, rántí àánú. Gbogbo ìbínú Ọlọ́run lórí yín, Ọlọ́run ó ká kó lórúkọ Jésù. Ègún èpè pé o kọ̀ pé dádì ẹ̀ṣẹ̀ lélẹ́yìí. Bàbá òṣì, bàbá ọmọ àlè, á wá fi èpè ègún sí ọ síwájú torí pé olóòkọ̀. Àwọn pásọ̀ yín nu o, àwọn wòlíì yín nu o, wọ́n wá fìpè sí i. Adáàdì ń tẹ̀ ń ṣe ọ̀dà ń tà àjọ sọ́kọ́ lélẹ̀, ẹ ti ń fọwọ́ kàn mí lára. Kí ló fẹ́ fa ilé ìdádì? Àwa ní èmi mà ní. Ta ni òun? Ẹ̀ńtọ́ lọ lè finish láàrin ìṣẹ́jú kan tẹ́ ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Tẹ́ẹ̀kan tí ẹ̀ ní rí òkú àtàyè ẹ̀ mọ́. Wọn náà máa dáadé mọ́ bínú, dáadé mọ́ bínú, ní tẹ́ bá fẹ́ ṣe é sí. Ó dẹ̀ ba kàríà Ọlọ́run jẹ́ láyé ẹ̀. Bó bá yẹ pé yẹn ní gbogbo ń jà ọ́, ogun ọ̀sẹ̀ lé ni. Ọlọ́run ọ̀nà tí àánú. Tàbí ẹ kò free lọ́dọ̀ wa tó yẹ lọ. Ta ló free? Kí ni ń jẹ́ free? Òun free mi ọ̀wà tó kò fi kó mẹ́. Tó free kó tó kó mi wà ní. Ọmọ wo ni ọ̀dà àtẹ̀fẹ̀ kọ́ lọ? Ẹ kò free. Ìgbà tí ó free, ẹ kéegun ọmọ bá lọ. Ègún wo? Ọlọ́run ọba ẹ débi pé orí yín ọmọ ró èpè padà sọ́dọ̀ ẹ̀ tó bá rán ni. Àtòrí ọmọ yín. Gbogbo ẹ máa ń pẹlẹ́dàá yín látòní lọ. Ẹlẹ́dàá rẹ̀ ni ó máa lọ sí lórúkọ Jésù. Ìbá ṣe sáàmù náà ń lò. Ìbá ṣe nítorí ọmọ náà bá lo kándù. Ọmọ iye kándù tó ti gbé kalẹ̀ nítorí àwa. Ẹdùn náà kí ni kándù kí ló wà nù kándù ọ̀gá? Ṣebí kankan tàn mọ́lẹ̀ sí lásán ni. And then kándù ni à ń gbé kalẹ̀. Ẹ wòlíì Rúbẹ́nì akọrẹ torí pé wọ́n dárúkọ sẹ̀lẹ̀ gan sùn. Àmọ́ bóyá sẹ̀lẹ̀ ló bìlọ́ǹgì sí. Àmọ́ bóyá ṣe sẹ̀lẹ̀. Ṣé gbogbo tó rí ń bí kọjọ́ sẹ̀lẹ̀ ni? Ṣé bí sùtá mọ̀ ń wọ̀? Ìwà mi ọ̀kan jọ sùtárà tí mò ń wọ̀ ni. Ọ̀rọ̀ ẹnu mi ọ̀jọ́ tí mò ń wọ̀ ní tí mo bìlọ́ǹgì sí mo ṣe ń wọ̀. Àní ẹ jẹ́ kó dorí kodò, jẹ́ kó dorí kodò, jẹ́ kó dorí kodò. Ọlọ́run ẹlẹ́dàá ń ti gòkè bí méje. Kí ìwọ gan kó tó wò kí pé ó ti lọ. Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn bíi ìsọjí dìde. Gbogbo ẹ̀yin táyé dè mọ́lẹ̀ ìsọjí dìde. Gbogbo ẹ̀yin tí sẹ́yìn ti dàrú ìsọjí dìde. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá connection pàdé ìsọjí dìde. Ọlọ́run ó connect yín. Mo ti gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé yóò gbà.
Kọ́kàn tiẹ̀ connect èèyàn bíi 100 láàrin mi, èèyàn 100 tàbí ká pè 50, connection yẹn máa pariwo orí òkè yìí, ó máa pariwo gba ayé ọ̀fẹ́ mọ̀ pé níbo ló ti rí tiẹ̀ ṣe. Ìwọ náà rí tiẹ̀ ṣe lórúkọ Jésù. Dìde dókòjá gbàdúrà. Ẹni tó fẹ́ sọjí ṣe yọ kàn mọ́ gbàdúrà kẹ̀kẹ́kẹ́. Olúwa, gbogbo ohun tó dòkú láyé mi, bá ń sọjí. Nǹkan kan ti dòkú náà ṣe ń ra ọmọlẹ̀, náà ṣe ń rìn ọmọlẹ̀ lóru, náà ṣe ń bọ ọjà, náà ṣe fi ọ̀pá mọ́. Gbogbo ohun tó ti dòkú nínú ayé mi, ó yá sọjí. Agbára Ọlọ́run, ó yá sọjí àdúrà. Gbogbo tó ti dòkú láyé mi, gbogbo tó ti dòkú nù ṣẹ̀dá mi, Olúwa, máa bá mi sọ́jí. Ẹ gbàdúrà. Ó gbàdúrà, ó tútù mú àbí? Tí nǹkan bá ti dòkú kò mọ nílé gbàdúrà. Olúwa, sọ mí jì. Àgọ́ ara mi, ẹ sọ́jì. Ìbùkún mi, ẹ sọ́jì. Àṣeyọrí mi, ẹ sọ́jì. Ẹ máa bá mi sọ́jí. Gbogbo tó ìdòkú láyè mi, ẹ máa bá mi sọ́jì. Gbogbo tó ìdòkú láyè mi, ẹ máa bá mi sọ́jì. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ntáyé sọ di kọ̀, ojú kan ni mò ń wà. Tọ́ bá ní á sọ ọ̀rọ̀ ayé yẹn di kọ̀kọ̀kọ̀, ìyẹn ní ojú kan ni. Wọ́n á ní tọ́ bá sọ sílẹ̀ nígbàgbà ibi pẹlẹbẹ ní ìlélẹ̀. Gbogbo ntáyé dádúró láyé mi, ẹ fi sọ́jí yín, ẹ fi gbé dìde àdúrà. Gbogbo ntáyé dádúró láyé mi, ẹ̀yin obìnrin ẹ gbàdúrà, ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà, ẹ̀yin abiyamọ ẹ gbàdúrà. Gbogbo ntáyé dádúró láyé mi, Olúwa bá mi sọ́jì. Ẹgbẹ́ dìde, ẹgbẹ́ mi dìde, ẹgbẹ́ dìde. Kí láyé dádúró láyé rẹ? Kí ló dádúró láyé ọmọ rẹ? Tán lójú kan náà ló wà, tán ló ní ju bó ṣe wà lọ. Olúwa ẹgbẹ́ mi dìde. Ẹ gbàdúrà, ìyá abiyamọ. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ogun tó ń fi ìṣubú bá mi jà lójú kan, mi ò mọ̀ bá yàdùn àyẹ̀ yí ọ. Ọ̀tọ̀ ni kó o ti dìde ká máa fi ìṣubú bọ̀ jà. Àwọn kan ò kú lójú kan, wọ́n dẹ̀ ti ń fi ìṣubú bá wọn jà. Gbogbo ogun tó ń fi ìṣubú bá mi jà lójú kan, ẹ kó ẹrù yẹn jáde láyé mi lórúkọ Jésù. Ẹ kó ẹrù yẹn jáde àdúrà. Ogun tó ń fi ìṣubú bá mi jà nípa ojú kan tí mo wà, ẹ kẹrù yẹn jáde, ẹ kẹrù yẹn jáde, máa lé jáde, lé jáde, lé jáde. Ogun tó ń fi ìṣubú bá mi rìn nípa ojú kan tí mo tún wà yìí, ayé jáde, mo fẹ́ dìde. Ẹ máa jáde lórúkọ Jésù. Ẹ máa jáde lórúkọ Jésù.
Lórúkọ Jésù lágbàdúrà. Mú omi ẹ lọ́wọ́. Tó o bá lómi, lọ bá wọn lẹ́yìn. Ẹni tí ò bá rí owó tí ì rà á, ẹyọ kan ti tó fẹ́nìkan o, mọ́ nìkan kó tó lọ gbà mí o. Tí ò bá só tó fẹ́ rà á, lọ bá wọn. Wọ́n máa kọ́ sákàǹtì yẹn. Tó o bá ti nìkan mọ́, lọ gbà mí o. Kò sówó kankan lọ́rẹ̀ tó lè rà á ju owó mọ́tò ọwọ́ ẹ̀ lọ. Lọ bá wọn. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Olúwa wá gbìjà mi jà lọ́wọ́ àwọn tó ń sọ pé àwọn ò ní padà lẹ́yìn mi. Tán láwọn àfi táwọn bá rẹ́yìn mi. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti tòde, gbìjà mi jà, àdúrà. Olúwa gbìjà mi jà lọ́wọ́ ọ̀tá ilé, ọ̀tá òde. Ọyọ́ máa gbàdúrà. Mọ́ mi ẹ lọ́wọ́ kó mo gbàdúrà. Mú lọ́wọ́ mọ́ ti ṣí. Máa gbàdúrà. Olúwa gbìjà mi jà lọ́wọ́ àwọn tó láwọn ò ní padà lẹ́yìn mi. Ọ̀tá ilé àtọ̀tọ̀ òde. Olúwa gbìjà mi jà. Àwọn afìyàjẹ ńlá nídìí, gbìjà mi jà lọ́wọ́. Àwọn tó ń fojú mi ráre, gbìjà mi jà. Àwọn tó ń yọ ọmọ mi lẹ́nu, gbìjà mi jà. Ó láwọn ò ní padà, sọ pé Olúwa gbìjà mi jà. Bá wọn jà. Mo sọ bẹ́ẹ̀, bá wọn ọ̀tá mi jà. Ọ̀tá òde àtọ̀tá inú ilé, ọ̀tá ibi iṣẹ́, ọ̀tá orogún òwò, ọ̀tá ìṣeré mi. Olúwa bá wọn jà. Ọ̀tá ìyàwó mi àtọ́ ọmọ mi, ẹ bá wọn jà. Ọ̀tá ọkọ rẹ, sọ bọ́lọ́kọ́lọ́ bá wọn jà. Ọ̀tá ìpè yìí, Olúwa bá wọn jà. Ẹ bá wọn jà. Olúwa bá wọn jà. Gbogbo ọ̀tá tí ń lépa mi kiri, ẹ bá wọn jà. Ayé rẹ ti sọjí. Mo gbàdúrà pé kọ́lọ́run bá wọn jà. Wà á lálùyọ, wà á mèkè, wà á jẹ́ èèyàn, wà á gòkè, wà á rọ́nà lọ, ilẹ̀kùn ó ṣí fún ọ. Ẹ̀yin ọ̀tá, Olúwa bá ọ wí lórúkọ Jésù. Ọ̀tá ìṣeré, ọ̀tá tí ń dènà lọ síwájú mi, Olúwa bá ọ wí o. Jésù bá ọ wí o. Lórúkọ Jésù ní a gbàdúrà. A ní sí omi, a fẹ́ da agbára Ọlọ́run wò. Kíní kan wà, àṣà Áfíríkà ni wọ́n máa ń rò pé ẹnu rí lọ́lọ́mọ ń gbà wọnú omi. Wọ́n ní ẹ sí omi. Jésù fẹ́ gbẹnu lè rí wọnú omi. Ṣé ẹnu lè rí yẹn wà kéré fún Jésù láti gbàgbẹ́ wọlé? Ẹni tó ní bí gbogbo kí mo lónìí àá gbàdúrà sí Jésù ó wọnú omi yẹn lọ fún rẹ̀ láì sí yọdẹ miracle and wonder dey perform. Mo ní yóò perform láyé yín. Ẹ gbàdúrà pẹ̀lú wa, mo fẹ́ ní ayọ̀ níkẹyìn ayé mi. Ayọ̀ sínsìnyí, ayọ̀ níkẹyìn ayé mi. Olúwa fi àmì ìfọkànbalẹ̀ fi bá mi ṣiṣẹ́. Ọdún tí ń parí lọ, oṣù kẹsàn-án láwa yìí, àmì kíni? Gbogbo àmì kórìíra ọ̀tàn láyé yín. Àmì ìfọkànbalẹ̀, Olúwa dà sí mi lára. Jẹ́ kí n fayọ̀ gbé ayé mi. Àdúrà. Ẹ máa gbàdúrà, máa gbàdúrà. Agbára Ọlọ́run ti wọnú omi yẹn lọ. Ẹ̀jẹ̀ Jésù ti wá bẹ̀ lọ. Ikú àti àjíǹde ti wọnú ẹ̀ lọ.
Ọ̀rọ̀ parí lórí igi àgbélébùú, wọnú omi yẹn lọ. Ẹ gbàdúrà. Jésù ju ẹnu ìdérí lọ, máa gbàdúrà. Ẹ wọnú omi lọ. Ẹ ṣiṣẹ́ agbára nínú ẹ̀. Ẹ ṣiṣẹ́ ìyanu nínú ẹ̀. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ọyá sí kó sẹ́mu. Wàá kàn sẹ́ díẹ̀díẹ̀ mú lẹ́ẹ̀mẹ́ta. Wo àwẹ̀ òsì mi lẹ́ni o. Tètè dá àwẹ̀ rẹ kó gbàdúrà kó jẹ́ kó lọ́wọ́ ọ̀nà ọ̀la fún ẹ. Àwẹ̀ tó ti gbàgbàgbàgbà náà tí ọ̀yọ́ ti máa jẹun gidi náà ni. Ogun máa gbàwẹ̀ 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 lọ. Ẹnìkan sọ ní ó lóun fẹ́ gbàwẹ̀ 40 days. Hallelujah o. Ó lóun fẹ́ gbàwẹ̀ 40 days tí bàbá Adébóyè gbà. Hallelujah o. Mo wá ní irú àwẹ̀ tí bàbá Adébóyè gbà. Ṣé irú mo ní kí lọ fẹ́ mọ bírèkì náà? Ó ní gàrí ni. Ó ní bàbá Adébóyè náà gàrí ní ń lò. Ah, gàrí. Ọ̀ bẹ gàrí imported wà. Ẹ mọ̀ pé imported gàrí wà. Hallelujah o. Ó ti sẹ́mu. Sọ pé gbogbo tí n bá ti wí fúnra mi lénìí kó máa ṣẹ. Ọ wà bẹ̀rẹ̀ sí sọ tó fẹ́ kó máa ṣẹ yẹn. Mo fẹ́ dìde, mo fẹ́ gòkè, mo fẹ́ ṣeré, mo fẹ́ làlùyọ, mo fẹ́ gòkè. Mo fẹ́ nu rẹ béèrè tó ń fẹ́. Àṣẹ ti wọ ẹnu ẹ yá àdúrà. Mo gbàdúrà, mo fẹ́ ṣe rere kó tó dijọ́ 8 òní, mo fẹ́ lẹ́rìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo sukú ọmọ yín, Ọlọ́run ó san fún yín, Ọlọ́run ó bá yín san. Ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Owó skul. Ọlọ́run ó san, Ọlọ́run ó bò láṣìírí. Ẹ máa béèrè nǹkan tẹ̀ ń fẹ́. Mo fẹ́ kọ́lé, oṣù tó kù kọ́dún ó parí, mo fẹ́ lo mọ́tò, mo fẹ́ làlùyọ. Olúwadémi náà lóhùn. Ó ti sẹ́mi ayọ̀ mu. Lórúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù. Àmì ẹ̀ kéré. Ọmọ, ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ìwọ ni mo so àwọn èèyàn papọ̀ mọ́ àti agbára mẹ́ta lọ́kan. Mo fẹ́ kí ẹ mú wọn sọjí. Gbogbo tó dòkú láyé yín, mo pa á láṣẹ, ẹ jáde. Bíbélì sọ pé ó ní á pàṣẹ fún òkè, òkè ó sì dì. Gbogbo ohun tó dàbí òkè wájú yín, ó yá ṣídìí. Lónìí, ẹ̀mí àìsàn, ẹ̀mí ìkórira, ẹ̀mí ojú kan, ẹ̀mí àrìnkiri, ẹ̀mí kéèyàn mọ̀ bá láàánú pàdé, gbogbo ẹ̀mí àtàlẹ̀ tán fi sí i lára, Olúwa lé wọn jáde. Mo pàṣẹ ìyè sínú ọkàn yín, sínú àgọ́ ara yín, sórí ìdáwọ́lé yín, sínú ògo yín. Ọyá dìde, ẹ lọ ṣe rere. Gbogbo ẹ̀yin ẹ̀mí ìjákulẹ̀, ẹ̀mí promise and fail, níbo lẹ wà? Ẹ̀mí àrùn, níbo lẹ wà?
Ẹ gbóhùn Ọlọ́run, ẹ jáde. Ó ti ní ká máa lo orúkọ rẹ. Orúkọ rẹ ni mò ń lò lọ́lọ́ báyìí. Lórúkọ Jésù ti Násárìtì, gbogbo ẹ̀yin ẹ̀mí kánnákánná, ẹ̀yin ẹ̀mí adánidó sójú kan, ẹ̀yin ẹ̀mí àfìyàjẹ́ náà nídìí, ẹ̀yin ẹ̀mí tẹ̀ǹtẹ̀rẹ̀ ògo ba, ẹ jáde. Gbogbo iṣẹ́ èṣù láyé yín, Olúwa bàjẹ́. Iṣẹ́ àṣeparí èṣù, iṣẹ́ àṣeparí òkùnkùn, iṣẹ́ àṣeparí ègún ìdílé, Ọlọ́run ẹ bàjẹ́. Ó yẹ ká ẹ ti blow. Ó yẹ kí gbogbo ayé ó ti mọ̀ yín. Mo pa láṣẹ, ògo yín tó ráre ńlẹ̀ tó gẹ́. Ó yá, lọ sókè. Lọ máa jẹun pẹ̀lú àwọn ará òkè. Lọ máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn ará òkè. Ògo rẹ kó sọ láàrin àwùjọ ará òkè. Gbogbo ẹnikẹ́ni tí ń sọ pé òun ò ní gbà fún ọ. Níbikíbi tó ti ń sọ̀rọ̀, níletò bí a ti bí ọ ni tàbí ìlú bí a ti bí ọ lónìí, òun yẹn kí kẹ́kẹ́ pamọ́ lẹ́nu. Ohun tó ń sọ pé sójú kan ló wà, kí kẹ́kẹ́ pamọ́ lẹ́nu. Ohun tí ń sọ pé bó ṣe lọ Amẹ́ríkà, lọ Canada, lọ Germany, lọ Ìbàdàn, lọ káàkiri bẹ́ẹ̀ ló ṣe padà, kí kẹ́kẹ́ pamọ́ yẹn lẹ́nu. Gbogbo ojú tó mọ́nítọ̀ yín fún ibi, ojú yẹn fọ́ dànù. Tó mọ́nítọ̀ ọmọ yín fún ibi, ojú yẹn fọ́ dànù. Tó mọ́nítọ̀ àṣeyọrí yín, ojú yẹn fọ́ dànù. Jésù, ìwọ ló lójú àánú o. Ó yá, fojú àánú wo àwọn ọmọ rẹ. Àmín ẹ̀ ò ṣe dáadáa. Jésù, fojú àánú wò wá. A ní bí a lè lọ nì. A ní bòmí tá a lè lọ nì. A ní bòmí tá a lè lọ nì. A ti lọ káàkiri, lọ káàkiri. A ti padà sọ́dọ̀ rẹ. Bàbá, nínú àánú, fojú àánú rẹ wò wá, Jésù. Ẹni tó bá fojú àánú wò, ìyanu ni. Àwọn ọmọ rẹ ń fojú àánú. Olúwa, fojú àánú wò wọ́n. Ẹ gbà bùkún, ẹ gbà yè. Omi bẹ́ẹ̀ ṣe ń mú tẹ́ ń fi sómi ìwẹ̀ yín. Mo gbàdúrà, ilẹ̀kùn ọmọ ṣí. Ìbùkún àti agbára ó dàpọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Yóò dàpọ̀ pẹ̀lú omi náà. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Bẹ́ẹ̀ ṣe ń sẹ́mu díẹ̀díẹ̀, ìbá àṣẹ oṣù kan lẹ́mú, ìbá àṣẹ kan, ìbá àṣẹjọ́ kan, ìbá àṣẹjọ́ 2, gbogbo tẹ́ ẹ bá ti béèrè, ọ̀run ó ṣí fún yín lórúkọ Jésù. Ẹ ti láyọ̀. Jẹ́ ní oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kó bà lé yín, kó máa bá yín lọ. Gbogbo bí ẹ ti sọ pé kò sọ́nà, Bàbá ló lànà fún àwọn ọmọ rẹ̀. Ta ló ń sọ pé ò sọ́nà? Sóun lọ́lọ́nà ni? Ìwọ ló lọ̀nà Ọlọ́run. Ọ̀yá, lọ lànà ìṣeré fún àwọn ọmọ rẹ̀. Lọ lànà àlùyọ fún wọn. Lọ lànà ìgbéga fún wọn. Lọ lànà àlàáfíà fún wọn. Lọ lànà àṣeyọrí fún wọn. Ògo yín tí ò rí bí lọ, ọ̀nà kò là fún. Ọmọ yóò ṣeré, wọ́n làlùyọ. Gbogbo tẹ́ bá ti ń béèrè nínú oṣù yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe fún yín. Ẹ lẹ́rìí ká tó ṣèkórè November. Last Sunday ní kórè wá November, ìwọ fúnra ó ti dẹ̀lẹ́rìí. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ kí gbogbo òdòdó, a fẹ́ kí hallelujah méje tó rinlẹ̀. And then gbé omi ọwọ́ ẹ̀ sílẹ̀. Hallelujah méje a fẹ́ kí. Màá fẹ́ kó fi gbogbo agbára rẹ kí, ẹ̀mí rẹ kó fi kí. Kí gbogbo àwọn ènìyàn tó ń sọ pé àwọn fẹ́ mọ bí ó gbégbà, kó wá kọ́lọ̀ wọn á gbé ẹ̀yìn bùrú báyìí, kó gbé ọyọ sí wọn fún rere. Méje, hallelujah, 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 hallelujah. Jókòó.